Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ o. Ìròyìn ayọ̀ ńlá kan mà ní mo mú tọ̀ yín wá. RBE Virtual Bank. Èyí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilé ìfowópamọ́ orí ayélujára tó ń rí sí rúbà, yan owó tí a ṣètò fún orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn ayọ̀ náà tún ni wípé kò sí irú owó tí ẹ ò lè fi dúnàádúrà lórí RBE Virtual Bank. Ìbáà ṣe dọ́là tàbí owó euro tàbí pound sterling, West African CFA, Gambia dalasi àti Libyan dinar. Bákan náà ní náírà Nàìjíríà ò gbẹ́yìn rárá. Ẹ o, ẹ̀yin lè kówó yín pamọ́ sí RBE Virtual Bank kẹ́ ẹ bá lè mórí bọ́ lórí ọ̀rọ̀ náírà tó fojoojúmọ́ ń ṣòjòjò. Bóyá lẹ tiẹ̀ mọ̀ pé rúbà kan ṣoṣo dọ́là 12 ni, $12 to 1 rúbà. Kò wá tán síbẹ̀ o, o lè fowó ránṣẹ́ sí òkè òkun. Àwọn tó wà lókè òkun náà sì lè fowó ránṣẹ́ sílé láti inú àpò ìṣúná rúbà tiẹ̀. Owó kì í sọnù níbẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà lórí owó tẹ́ ẹ bá fi pamọ́ sí ilé ìfowópamọ́ orí ayélujára yìí. Tètè lọ forúkọ sílẹ̀ lónìí kí o sì gba nọ́mbà ìdánimọ̀ tirẹ̀. Fún ẹ̀yin tí ẹ̀ ń fi àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bishop Adesina sórí WhatsApp nọ́mbà yìí: +2349067050000. Lẹ́ẹ̀kan sí, +2349067050000. WhatsApp nìkan ni kí ẹ ti pe nọ́mbà yìí o, tàbí kí ẹ kàn sí wẹ́bsáìtì wọn, ìyẹn ní www.rbebanking.org. Bákan náà lẹ lè gba mobile app wọn sílẹ̀ látòrí Google Play Store. Rúbà owó àwa ọmọ Yorùbá, RBE Virtual Bank ló ń ṣètò ẹ̀. Tètè forúkọ sílẹ̀ kó tó pẹ́ jù. Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, Bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi ìbílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934. Tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlà Àsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Ẹ̀nà wòlú ọmọ bá fárígá. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba kájọ làrètí rojú kankan kan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun, ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀, ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndèmádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìndáwó Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Ajama. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí ọmọ olùkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndémádé, Royal Craftman.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí máa kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ níbikíbi tí ẹ takàn mọ́lẹ̀ dé káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé tí ò pé méjì, ọmọ kòrókòrò lógun sá, ọmọ àtẹgbà kìrìkìrì lọ́tẹ̀, ọmọ ojúlógun kàjúbà kàkéyà, ọmọ akọ́jábọ́ta máa mú kàràbálẹ̀, ìṣọ́kọ̀ Èkìtì, ìṣọ́kọ̀ Àkókó, ọmọ aṣàkókò ìgbò ìgbò, ọmọlúkà ṣe méjì, gbogbo Àkókó ṣe mẹ́ta. Mo kí gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi ní Facebook, mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi náà ní YouTube, gbogbo yín ni mo kí, mi ò lólódì ẹnì kọ̀ọ̀kan. Mo kí gbogbo yín pátápátá. Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Lénìí, a máa ní àlejò pàtàkì. Lẹ́yìn náà, a máa ṣí ojú òpó lẹ̀ kẹ́yìn èèyàn ṣe kí ni, kẹ́ ẹ bá wa pè wọlé. A máa ṣe ojú òpó lẹ̀ kẹ́ ẹ pè wọlé, kẹ́yìn náà ṣe kí ni, kẹ́ ẹ béèrè ìbéèrè kan tàbí méjì. Ẹ ti wá mọ bó ṣe ń lọ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Ẹ̀yin tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, bá mi Gani Olóyèdé, Táíwò Kíkẹ́ Fásánmi, Olúbùnmi Ṣósànyà, gbogbo yín ni mo kí, ẹ káàbọ̀. Ẹ ti mọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ ṣe kí ni, ẹ máa bá wa tẹ̀ ẹ́, ẹ máa like ẹ, ẹ máa like, ẹ máa ṣe kí ni, ẹ máa share ẹ fáwọn èèyàn kan lè rí wò, torí pé kí ni, lénìí àmú àǹfààní ńlá ni mo mú wá fún yín kẹ́ ẹ lè jẹ lénìí. Èèyàn ńlá la gbé wá o, ebi ò ní pa wá, èèyàn ò ní pa wá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí n tó gbé àlejò mi wọlé, kí n tó gbàlejò mi wọlé, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àsìkò yìí kí n máa fi sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ìbéèrè ńlá kan wà tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ ìbéèrè yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la ṣe la kọ etí ikún sí i tá a fẹ́ dáhùn ìbéèrè yẹn, mostly àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá. Kí dẹ̀ ni ìbéèrè yẹn? Kí ni nǹkan tó dé gan? Kí ló ṣẹlẹ̀ gan tó ń jẹ́ fi wọ́n ní ilẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run dìídì ṣètò tó ń ṣàn fún wàrà àti oyin? Ilẹ̀ ọlọ́ràá tí mo lè sọ pé ó lọ́ràá jù ní gbogbo ohun tó ń pè ní West Africa pátápátá, kí ló dé tó jẹ́ pé ibẹ̀ gan-an ló ń jẹ́ ti wọ́n jù? Kí ló dé tó jẹ́ pé ibẹ̀ gan-an ni ara ti ní àwọn èèyàn àti rí oúnjẹ òòjọ́ wọn jẹ jù? Kí má fa ọ̀rọ̀ mi gùn, ó ní mo ṣe sọ ṣáájú. Kí ló ń ṣẹlẹ̀? Bá mi pín. Táíwò Sàlàkọ́, Ọlọ́run àpọ̀n yín lé, ẹ káàbọ̀. Ẹ bá mi pín. Èyí tẹ́ ń darapọ̀ ní YouTube, ó yá, kí ló ń ṣe ní YouTube, ní TikTok? Ẹ máa bá mi like, ẹ máa like ẹ bẹ́ ṣe ń wọlé. Ọlọ́run àpọ̀n yín lé. Ṣe rí, kí ni tó ń ṣẹlẹ̀ gan pàtó tí ebi fi ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá? Kí ni tó ń ṣokùnfà tí ìyà fi ń jẹ àwọn èèyàn wa? Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a mọ̀ ni, àtọmọdé wa, àtàgbà wa, àtọkùnrin wa, àtobìnrin wa, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ ìbéèrè yìí, ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ ṣòótọ́, òun la ṣe ń lọ́ra láti fèsì sí ìbéèrè náà. Tẹ́ ẹ bá wo bí nǹkan ṣe wọ́n, kò sóúnjẹ. Á wá di pé tí àwọn ará òkè ọya tí wọn ò bá kó oúnjẹ wá fún wa, a lè jẹun. Táwọn Fúlàní tí wọn ò bá wá fún wa lálùbọ́sà, a lè jẹ. Bí wọn ò kó carrot wá, a lè jẹ. Bí wọn ò kó watermelon wá, a lè jẹ. Bí wọn ò kó ẹ̀wà wá, a lè jẹun. Bí wọn ò wá fún wa ní ìgbá, ordinary ìgbá, garden egg, a lè jẹun. Bí wọn ò kó ata wá àti rodo àtata wẹ́wẹ́ àti tòmátò, a lè jẹun nílẹ̀ Yorùbá. Bí wọn ò kó rẹsì wá, a lè jẹun. Àjó lásán, àjó táwọn èèyàn wá ń pè ní turmeric, tó bá kó wá, a lè rí lò. Eléyìí tí ó funfun, áyù àbí kí náà ń pè é, ṣé áyù ni, tí wọn bá kó wá, a lè jẹun. Bí àwọn tá ń pè ní ará òkè ọ̀hún yẹn, bí wọn ò kó gbogbo nǹkan wá láyé, ààrùn jẹjẹ. Kódà ibi tí àyè gbà wọ́n dé gan, wọ́n fẹ́ máa kó omi, wọ́n fẹ́ máa kó wá fún wa níbí pé káwọn fún wa lómi ká mu omi tí wọ́n ká sọ pé omi tiwa yẹn kò ń ṣara ẹ̀, kó jẹ́ tiwọn la máa máa mu. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe tó bẹ́ẹ̀, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá?
Mo máa ń sọ, mo tún sọ, nígbà táwa wà ní kékeré, ẹ̀yin bàbá mi gbogbo tẹ́ ń wò mí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, ẹ̀ pín program iṣẹ́ ẹ bá mi share, ẹ jẹ́ káwọn èèyàn wọlé. Please share the program. Kí n tó gbé àlejò mi wọlé, mo fẹ́ ṣí yín létí ni. Nígbà tá a wà ní kékeré, àlejò wa ti wọlé o, mo máa gbé wọn wọlé any moment. Nígbà tá a wà ní kékeré, mi ò gbọ́ nǹkan tó ń jẹ́ pé wọ́n kó rẹsì wá látòkè ọya o. Mi ò gbọ́ pé wọ́n kó ata wá fún wa látòkè ọya o. Mi ò gbọ́ pé wọ́n kó ẹ̀wà wá fún wa látòkè ọya. Gbogbo oúnjẹ wọ̀nyí pátápátá, ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń gbìn, torí pé kí ni? Ilẹ̀ wa nílẹ̀ Yorùbá yìí.
Ẹ ní bínú sí wa, mi mọ̀ pé data ló ìta ń kojú nìyẹn. Ẹ wò, ìkíní rèé, ó tán. Ìkejì rèé, ìyẹn náà tán. Mo mi mọ reason tó fi adẹ́ra data sí náà, wọ́n gbóhun ní lẹ́ẹ̀kan ṣoṣo. Eléyìí báyìí, ọlọ́dún kan, ọdún ni mo ṣe sínú ẹ̀. Àìwà lóṣù kẹfà báyìí, ó ti tán. Odidi ọdún kan ni mo ṣe sí tó tán lóṣù kẹfà yìí. Eléyìí olóṣù 3 ni mo ṣe sí tó ti tán yìí, tí ó ti kò ìgbóṣù kan tí mo ṣe tó tán yìí. So kí ni mo fẹ́ mú jáde ni pé Nàìjíríà tá a wà nínú ẹ̀ yìí, kò sí kankan tí Nàìjíríà yẹn tó fi pé wa. Kí ló ń fa ìyà? Kí ló fa ìyàn? Kí ló fa ebi? Kí ló jẹ́ kébi ń pa àwọn èèyàn? Kí ló jẹ́ kí ìyà ń jẹ àwọn èèyàn nílẹ̀ Yorùbá tó fi di pé a lè jẹun tó wù wá, tó fi jẹ́ pé Fúlàní wọ́n ń bùgálé wa lórí pé táwọn ò bá bọ́ wa pa kì í jẹun? Nílẹ̀ Yorùbá, a ní iṣu tó wù wá, oríṣiríṣi iṣu la ní nílẹ̀ Yorùbá, oríṣiríṣi oríṣiríṣi ọ̀gẹ̀dẹ̀, a ní kókò làǹbó, adóríṣiríṣi tí ó fi jẹ́ pé ibi ò kì í pa wá. Eléyìí táwọn òyìnbó ń pè ní organic, oúnjẹ gidi tó ń ṣara lóore, gbogbo ẹ̀ náà ń gbìn nílẹ̀ Yorùbá. A ní tòmátò tiwa, a ní ata tiwa, a ní ẹ̀wà tiwa. Kódà a tún máa ká ẹ̀wà nígbà táwa kékeré, ó bá ti so torí kórókórókóró wọn ní ká ká ní fresh, àká wọn sè bẹ́ẹ̀ tá a jẹ́ tó ń ṣara lóore. Ẹ̀wà tiwa nílẹ̀ Yorùbá, wíríwírí tó bá sè tán tó jẹ́, inú ẹ̀ á sì máa dùn, ayọ̀ rẹ̀ á mọ́ kún bó o jẹ oúnjẹ tó níláárí. Ṣùgbọ́n kí ló fa gbogbo eléyìí tá a lè rí gbìn mọ́? Ṣé ilẹ̀ wa ti ṣá ni? Ṣé ilẹ̀ wa ò ṣe é gbìn nǹkan mọ́ ni? Tàbí ilẹ̀ wa ti kọ̀ pé òun ò ṣe mọ́? Kí ni tó ń ṣẹlẹ̀? Kí ló fà á? Ọba Solomoni ló kọrin kan, ó ní àjàgbébìrà ibi ńlá rèé lórí àwa ọmọ Yorùbá, lórí ilẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní jẹ́ kíbi kó dé sórí wa. Kí ló fà á eléyìí? Òun láriwo tá à ń pa lójoojúmọ́ ní gbogbo ìgbà yìí pé ẹ jẹ́ kí ìran Yorùbá dúró lọ́tọ̀, torí pé inú igbó tó yẹ ká ti lọ ṣoko, àwọn ará abí ti fẹ́ jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n ti jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́, wọ́n ti jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọn ò jẹ́ ká lè lọ sínú oko. Ní ìjẹta, wọ́n sì pààyàn obìnrin ní inú oko ẹ̀. Mélòó la fẹ́ ròyìn? Mélòó la fẹ́ sọ? Àyàfi kọ́lọ́run kó gbà wá. Now, àwa ní wòran, àwa náà gbọ́dọ̀ takú wọn ni. Ìwọ tọ́lọ́run wá fi sí ní ọkàn tó ní ìfẹ́, tó sì fẹ́ ṣe oko yẹn, àyè sì wà. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n gbà mọ́ wa lọ́wọ́. Àwọn ilẹ̀ wà tó jẹ́ pé o lè ṣe oko ẹ̀ ń bẹ̀. Ìyẹn ló mú mi gbé specialist yìí wá lè ní pé kán wá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Ìwọ tó bá fẹ́ invest in agriculture, and that is the purpose of this program today. Ìwọ tó o fẹ́ ṣe iṣẹ́ ọ̀gbìn, either ọ̀gbìn ti ọlọ́sìn tí wọ́n ti máa ń sin ẹdìyẹ, tọ́kì, ẹja táwọn olóyìnbó ń pè ní poultry, ẹja tó ń pè ní fishery, kódà oyin, ìgbín, ẹlẹ́dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ pátápátá ló wà tí àlejò wa tí wọ́n máa bá wa sọ lénìí. Bákan náà ló jẹ́ pé ìwọ tó bá yẹ kó fẹ́ gbin nǹkan ni, ó fẹ́ gbin tomato, ó fẹ́ gbin ata, ó fẹ́ gbin watermelon, ó fẹ́ gbin carrot, kódà ó fẹ́ gbin àlùbọ́sà, kò sí ní tó o bá fẹ́ gbìn, gbogbo ẹ̀ pátápátá làlejò wa yìí ni wọ́n bá wá. Mo sọ pé specialist, bẹ́ẹ̀ ni, torí ìdí iṣẹ́ ẹni là ń mọni lọ́lẹ̀. Pàtàkì ni wọ́n jẹ́ ní ibi ìdí iṣẹ́ ọ̀gbìn. Obìnrin bí ọkùnrin dẹ̀ ni. Ẹ jẹ́ kí n gbé wọn wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Èmi dẹ̀ rèé, kò sí kò kúkú sí ti jẹ́rọ mi mọ̀. Ẹ jẹ́ n gbàlejò wa wọlé, mọ̀ bọ̀. Àlejò wa, ẹ bá wa tan kámẹ́rà yín o, kẹ́ jẹ́ káwọn èèyàn rí yín o. Good.
Ẹ jẹ́ kán rí yín o, ẹ tan kámẹ́rà kẹ́ ẹ jẹ́ ká rí yín. Tó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Ẹ ṣé.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tá a ti ń gbọ́ mi.
Ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Orúkọ mi ni Ọ̀mọ̀wé Shakirat Àánúolúwapọ̀ Òní. Iléeṣẹ́ Federal College of Agric nílùú Àkúrẹ́ ni mo ti ń ṣiṣẹ́. Mo dẹ̀ specialize lórí agric extension. Agric extension yẹn, ó pín sí ipa tó pọ̀. Kò síbi tí ó extend dé. Bóyá animal production ni, bóyá horticulture ni, bóyá agric economics ni, kò síbi tí extension tí ó extend dé. Mo gbọ́ gẹ́gẹ́ bí olóòtú ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ nípa ètò ọ̀gbìn. Ètò ọ̀gbìn ní ìsìn tó ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ pé inú ìgbẹ́ lowó wà. Ní Nàìjíríà táwa wà lénìí yìí báyìí, inú ìgbẹ́ ibẹ̀ ni owó wà. Èmi tí mò ń ṣiṣẹ́ ìjọba, àyàbá lásán òun níṣẹ́ ìjọba. Ọlọ́run dẹ̀ sọ pọ́n wa lé dáadáa ní ilẹ̀ Yorùbá, ó fún wa ní ilẹ̀ yẹn, kò sí nǹkan tá a kì bọlẹ̀ tí ò ní wù. Nísìnyí báyìí, kò sí nǹkan tá a kì bọlẹ̀ nílẹ̀ wa tí ò ní wù. Èmi gangan tí mo dúró yìí, mo jẹ́ living example. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá fẹ́ ṣe watermelon, ilẹ̀ Haúsá náà ti ń kó wá. But èmi personally, mo experiment ẹ̀ nílẹ̀ Yorùbá wa ń bì, Ọlọ́run dẹ̀ gbà á, ó tóbi. Nínú watermelon mi, mo rí ẹyọ kan tí mo tà ní ₦4,000 níbẹ̀. So kò sí nǹkan tá a kì bọlẹ̀ nínú ilẹ̀ wa tí Ọlọ́run ò ní ṣe ámí sí, tí ò ní àlùbáríkà. Bó dẹ̀ ṣe ohun nǹkan sísìn náà ni, kò sí tí Ọlọ́run ò fi bùkún sí níbẹ̀. Bó ṣe a máa ń pè kan ní tree crop nínú iṣẹ́ wa. Tree crop yẹn, téèyàn bá invest sínú ẹ̀, lẹ́yìn ọdún 5, ó máa dàbí pé èèyàn ṣẹ́ṣó ni. Nínú ẹ̀ ni kòkó wà, nínú ẹ̀ ni obì wà. Bí èèyàn bá gbin ginger nísìnyí, tó bá gbin ginger, ginger wù tó so mọ́ ẹni yẹn lọ́wọ́, ẹni yẹn ti là. Kò sí bí ò ṣe ní là, torí tí a bá rí kékeré báyìí, mẹ́ta náà ń dì ní 1,000 nísìnyí. Kò wá sí nǹkan tó jẹ́ nǹkan ọ̀gbìn tí ò mú owó dání. Kódà kéèyàn gbin àgbọn lásán, àgbọn ti di owó nílẹ̀ wa tá a wà nísìnyí. Tẹ́lẹ̀ náà fẹsẹ̀ gbá àgbọn náà, sọ pé àgbọn 500, àgbọn 150, kò sí yẹn mọ́. Àgbọn tó kéré jù tó gbó dáadáa nísìnyí, 1,000, ₦1,200 ló ti bẹ̀rẹ̀. Ẹ wá imagine kéèyàn ní bí 100 stands of àgbọn. Ká tiẹ̀ fi tàgbọn sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ kí n bọ́ sórí epo. Nísìnyí báyìí, kò sẹ́ni tó mọ ibi tépo ń lọ lọ́dún yìí. Kò tíì sí ẹni tó mọ ibi tí epo ń lọ. Ní ilẹ̀ Haúsá yẹn tán ti ń fìyà jẹ wá yìí, epo wa náà sì ń wá kó níbi bíbà yìí, torí wọn ní epo ní ọ̀dọ̀ wọn. Àwọn ganan jẹ́ képo wa wọ́n. As at now báyìí, ó yẹ ká sì máa ra epo níbi 30,000. A keg of epo is now ₦50,000. Ẹ wá imagine kéèyàn ní plantation epo, báwo ni ò ṣe ní jèrè? Èmi tí mo sọ pé mo gbin watermelon yìí, mo mọ iye tí mo ti fọwọ́ bà ń bẹ̀, èló ni mo fi ṣe, èló ni mo invest sí. Ká tiẹ̀ tún fìyẹn sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká wo gàárì. Ayé ìgbà kan, ₦70, ₦100 òun lábọ́ gàárì. Téèyàn bá fẹ́ ra gàárì tó dáa nísìn, a dẹ̀ mọ̀ pé tá a bá tiẹ̀ invest sínú ẹ̀gẹ́, ẹ̀gẹ́ ò tiẹ̀ ní problem. Kẹ́ ẹ̀ kì í bọlẹ̀ ni, lẹ́yìn kan fi kán ṣe gbogbo ẹ̀, tó bá ti ṣe kán harvest ẹ̀, kò sí oríṣiríṣi nǹkan téèyàn ò lè fẹ̀gẹ́ ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ tà bẹ́ẹ̀, ẹ lè fi ṣe gàárì, ẹ lè yọ èlùbọ́ ńbẹ̀, ẹ lè yọ púpúrú níbẹ̀. Nínú kókó gàárì ń tẹ bá tún lọ̀ mọ́ láfún, ó tún dàbí púpúrú náà ni nínú gàárì. And all these things are organic products. Mo fẹ́ fira mi ṣe example. Nígbà tí mo kó watermelon mi lọ sí Ṣáṣá, torí pé wọ́n fẹ́ ra nǹkan lọ́wọ́ Yorùbá, wọ́n believe pé a ti get wọn, wọ́n wá mú ọjà yẹn, wọ́n wá ná nínàkúnà. Mo wá sọ fún wọn pé kàkà kí n tà á fún yín, màá kó lọ lé, màá lọ mọ̀ pín lẹ́yọ kọ̀ọ̀kan. Bí mo ṣe wá kúrò ńbẹ̀, ìkan lára wọn wá pè mí, ó wá ní kí n jọ̀ọ́, wá dúró dè mí títì pẹ̀lú mọ́tò tí mo fi kó. Ó wá ní kí n jọ̀ọ́, ó ní kí n tà fún un lára watermelon yẹn. Ó ní torí òun notice pé èyí tán ń kó wá láti ọ̀dọ̀ àwọn fertilizer ẹ̀ pọ̀, pé òun notice pé watermelon mi yìí kò ní fertilizer púpọ̀. Mo ní mo kàwé, mo kàwé débẹ̀ ni. I know what it takes láti máa jẹ organic. Ìgbẹ́ adìyẹ ni mo fi gbin watermelon mi. Ọlọ́run dẹ̀ ṣe, ó tóbi dáadáa, ó wá ra bíi 50 lọ́wọ́ mi. Ìgbà tó dijọ́ kẹta, ó tún pè mí padà pé kí n kó yòókù wá fóun.
Ìyẹn ni pé ẹni tó bá lóko ẹdìyẹ gan báyìí, ìgbẹ́ ẹdìyẹ gan, owó tún ní lọ́tọ̀.
Ìgbẹ́ adìyẹ ní ìsìn owó ni. Ìtọ̀ eworo, bẹ́ẹ̀ ní eworo, Owó nìtọ̀ eworo, torí urea tó tó ìtọ̀ eworo láyé mi tí ì rí rí. Bẹ́ẹ̀ nìtọ̀ àwa gangan fúnra wa tá a jọ́mọ èèyàn. Ìtọ̀ wa náà, fertilizer ayérayé ni. So kò sí nǹkan tó waste nínú nǹkan ọ̀gbìn láyé mọ́. Kò sí nǹkan tí ò wúlò. Béèyàn ní poultry nísìn, yóò máa ta ẹyin, yóò máa ta adìyẹ, yóò tún máa tàgbẹ́ rẹ̀ lọ́tọ̀. Ó níye tán ń tàpò gbé adìyẹ. Bẹ́ẹ̀ ni béèyàn lóko ẹlẹ́dẹ̀, ó níye tí ó tàgbẹ́ ẹlẹ́dẹ̀, ó níye tí ó ta ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ ẹyọ kan nísìn, wọ́n ti ń tà ní ₦500,000. Tẹ́lẹ́dẹ̀ bá dẹ̀ fẹ́ bímọ, ó kéré tán yóò bí tó 10. So kò sí nǹkan téèyàn invest nínú agric nísìn tí ò lówó. Ẹ wá jẹ́ kí n fa déédéé lórí, kí n sọ̀rọ̀ nípa kòkó. Àpò kòkó kan nísìn, tó bá dín díẹ̀ ní 1.2 million ni. Tẹ́ ẹ bá ráwọn àgbẹ̀ oníkòkó nísìn, àwọn àtàwọn politician náà jọ ń fagagbága, torí owó wọn àtowó olóṣèlú ó ti di bákan náà. Kí la wá ń dúró ṣe? Kí là ń dúró wò tá à ní padà síbi iṣẹ́ bàbá wa? Kò sí nǹkan tẹ́ ẹ kì bọlẹ̀ tí ò ní wù. Ewédú lásán ló kéré jù, owó ni. Ilá lásán ló kéré jù, kéèyàn ní okra plantation, owó ni, tí ò dẹ̀ ní níyàn lára, tí ò ní dàyàn láàmú, tí ò dẹ̀ ní jẹun níbi tó wà.
Ẹ ṣeun, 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 àlejò wa.
A dúpẹ́ sà.
Gbogbo ẹ ṣe ń sọ náà, gbogbo ẹ̀ ló yé wa, gbogbo ẹ̀ ni àwọn ọmọ Yorùbá dẹ̀ gbọ́, ṣùgbọ́n máa ń sọ̀rọ̀ kan lọ́dọ̀ àwọn ní èsẹ́ ni òun lùkà máa re afẹ́ ní orí rẹ̀ máa sán e. Kò sẹ́ni tí nǹkan dáadáa wọn. Kí wá ní ẹ lérò ipò ń fà á tọ́pọ̀lọpọ̀ fi ń sá sẹ́yìn? From your own experience, kí lẹ lérò wípé ó ń fa ìfàsẹ́yìn táwọn èèyàn ò ṣe fẹ́ wọnú oko mọ́?
Èyí tó ṣe olórí nǹkan tó ń fa ìfàsẹ́yìn jù táwọn èèyàn ò ṣe fẹ́ wọnú oko mọ́, insecurity ni. Kò sí ààbò. Kò reason nìyẹn táwọn èèyàn wa, òun ló jẹ́ kí gbogbo nǹkan gan wọ́n. Òun ni gbogbo ẹ̀. Tá a bá wo gbogbo ẹ̀ mọ́ra wọn, gbogbo ẹ̀ kọ́ra wọn náà ni. Ibi wà nínú ire, ire wà ní inú ibi. Insecurity yẹn, òun ló fà á tí gbogbo nǹkan fi wọ́n. Insecurity yìí, òun ló gbé àgbẹ̀ jáde, torí ká sọ pé ẹ̀yin ń gbìn, èmi ń gbìn, oníkálukú ń gbìn, gbogbo ẹ̀ máa jáde sọ́wọ́ kan, a máa ní glut, gbogbo ẹ̀ máa pọ̀. But tẹ́lẹ̀ bá dóko tí wọ́n ń pa, títọ̀ ń dóko tí wọ́n ń pa, tí ò sí security, tí ò sí maximum security, everybody ń sá sẹ́yìn ní, gbogbo oníkálukú náà ló ń sàsálà fún ẹ̀mí rẹ̀. So the major issue, òun ni insecurity tó ń lé àwọn èèyàn sẹ́yìn láti dá oko. Then tá a bá tún wò ó náà, àwọn èèyàn believe pé, another problem ni pé wọ́n believe pé iṣẹ́ oko ó wà tedious. Nǹkan táwọn èèyàn believe nìyẹn. But nísìnyí, òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀ fún wa. A ti ní mechanized farming. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe nísìn tí machine ò lè ṣe, in as much tówó téèyàn bá máa fi fund ẹ̀ bá ti wà. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe nísìn pẹ̀lú ease ní, even at the comfort of your house, èèyàn á ṣe é. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́, kọ́lọ́run kó sì pèsè fún àìní wa.
Ẹ ṣeun, àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, àlejò wa. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àlejò tí a gbé wá lónìí, àwọn ni Dr. Mrs. Oni Sa, tí wọ́n jẹ́ Doctor of Philosophy, tí wọ́n jẹ́ ọ̀mọ̀wé nípa ètò ọ̀gbìn, ṣe specialist in agricultural extension. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àlàyé fún gbogbo wa pátápátá, bí ẹ bá ṣe ń darapọ̀, ẹ máa bá wa like program, kẹ́ dẹ̀ máa bá wa share, kẹ́ máa bá wa fi ìfẹ́, kẹ́ máa fi hàn nípa kíkọ comment yín síbẹ̀, kẹ́ máa kí wọn káàbọ̀ sórí ètò. A ní gbà yín lákòókò. Ẹ jọ̀ọ́, àlejò wa, jẹ́ kí n tún padà sí ọ̀dọ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ jọ̀ọ́, kí wá ní ọ̀nà tí ẹ lérò wípé àwọn èèyàn wa lè gbà wọlé lọ́wọ́lọ́wọ́ yìí? Kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n kọ́kọ́ gbé gẹ́gẹ́ bí iṣẹ́ yín? A lè ráwọn tó nífẹ̀ẹ́ sí láti dára láti sọ pé, "Okay, mo fẹ́, I want to go into farming," ṣùgbọ́n mo ti sọ fún yín, ẹ̀yin fúnra yín dẹ̀ ti sọ ní tó ń ba ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù insecurity. Ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ tẹ́ lérò pé ó yẹ kán gbé tí wọ́n bá nífẹ̀ẹ́ láti lọ sínú oko? Torí pé orin Yorùbá yẹn sọ pé iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni ò ṣiṣẹ́ yóò mọ̀ jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò Ì pé o. Kí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tẹ́ lérò pé ó yẹ kí wọ́n gbé, ẹni tó bá feel pé òun fẹ́ padà sóko?
Ẹ ṣeun olóòtú, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan kan wà nínú iṣẹ́ wa, a máa ń pè ní risk. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe nílé ayé yìí tí ò ní sí risk níbẹ̀, ṣùgbọ́n tá a bá ń ṣe, tá a bá mú risk yẹn náà, tá a bá fi sí ẹ̀gbẹ́, risk á wà lẹ́gbẹ̀ẹ́, ibi téèyàn ń lọ náà ó máa wà lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run ò ní fi wá fáyé mú, a dẹ̀ ní bọ́ sọ́wọ́. Lákọ̀ọ́kọ́ ná, Tí èèyàn bá nílẹ̀ tó fẹ́ fi ṣoko, so many things lèèyàn lè ṣe tí Fúlàní ò ní da màálùú wọnú oko rẹ̀.
Àmín. Àṣẹ Èdùmàrè.
Àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ́ ẹ bá gbìn sí ààlà oko yín, tí màálùú bá débẹ̀, yóò kú ni. Ìyẹn kọ́kọ́ ṣe àkọ́kọ́.
Ìyẹn ni pé láti lè fi wọ́n lọ́kàn balẹ̀ pé ẹ má bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kan wà tó jẹ́ bí ohun ọ̀gbìn náà ni, tó wúlò fún wa gangan tá à ń jẹ day to day, tó yẹ pé téèyàn bá kì bọlẹ̀, tó bá fi sí ààlà oko, tí màálùú bá jẹ ewé rẹ̀, yóò kú. Òkú lẹlẹ́ja ń tà, kò sí bó ṣe fẹ́ ṣe é. Ìyẹn ẹyọ kan. Another thing, that is tìbílẹ̀ tèmi ń sọ. Another thing tó tún jẹ́ tolóyìnbó is fencing. Téèyàn bá fence oko èèyàn nísìnyí báyìí, àwọn oko tí mò ń mójútó lóríṣiríṣi, tán bá fence ẹ̀, there is always a camera. Camera yẹn á ti wà registered sórí fóònù ẹni tó ní. Kò sí bí ẹni yẹn ṣe fẹ́ wọ
A máa wo bẹ́ẹ̀.
ní fóònù. So àwọn yẹn jẹ́ technology tó ti advance nípa ọ̀rọ̀ oko nísìn. Apart from pé wọ́n ṣe fencing, tán bá ṣe fencing oko wọn, wọ́n á wá standard camera, wọ́n á fi síbẹ̀. Kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe fẹ́ kọjá, kò lè rí camera yẹn, kò lè yọ, toró ti wà registered sórí fóònù ẹni tó ní. Èmi gan tí mò ń mójútó ko, tí n bá débẹ̀, ẹni tó lóko máa mọ̀ pé mo ti wọnú oko òun.
Ẹ ṣe àlejò wa. Ìbéèrè kan wà tí mo fẹ́ jù sí yín. Ǹjọ́ ṣeé ṣe kí èèyàn méjì tàbí mẹ́ta kí wọ́n jọ parapọ̀ láti jọ ṣiṣẹ́ oko, kí wọ́n sì jọ máa jèrè ẹ̀, kí wọ́n jọ ná owó ẹ̀, kí wọ́n dẹ̀ jọ máa jèrè ẹ̀? Ǹjọ́ ṣeé ṣe?
Ó ṣeé ṣe dáadáa. We call it partnership in business. Bó ṣe wà ní business, òun náà ló wà nínú oko. Bá a ṣe ní partnership nínú oko, bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú business tó ní kálukú wa ń ṣe. Ní in as much tí àjọsọyé àti àlàyé tó yé yékéyéké tó bá ti jọ wà láàárín wọn, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. From planting to harvesting, wọ́n á jọ mọ bọ́n ṣe máa náwó ẹ̀ ni. Tán bá dẹ̀ harvest, tán bá ṣe ń tà á, wọ́n á create general account síbẹ̀. Tán bá dẹ̀ fẹ́ pín owó wọn, wọ́n á mọ bí wọ́n á ṣe pín. Tó bá dẹ̀ ṣe pé ohun ọ̀sìn náà ni, ìgbà tí wọ́n bá fẹ́ tà á, wọ́n á jọ rà á, wọ́n á jọ ṣe gbogbo ẹ̀, wọ́n á jọ incur gbogbo debt tán fẹ́ ná. Tí profit ẹ̀ bá dẹ̀ jọ dé, wọ́n á jọ share profit ẹ̀. Kò sí nǹkan tó bad níbẹ̀ níwọ̀n ìgbà tí àsọyépọ̀ tó bá ti jọ wà láàárín àwọn méjèèjì. Ó dàbí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni. Tí ò bá ti sí àsọyépọ̀ láàárín ọkọ àtìyàwó, kò sí bọ́n ṣe fẹ́ jọ ṣe o, kò sí bọ́n ṣe fẹ́ jọ tó lé yẹn o. But tí àjọsọyépọ̀ tó bá ti jọ wà, tí ọ̀rọ̀ ìkíní yé ìkejì, tọ́rọ̀ ìkejì náà yé kejì, àlàáfíà ni sà.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú àlejò mi. Láì fi àkókò wa ṣòfò, tí a bá ráwọn tí wọ́n nífẹ̀ẹ́, torí àwọn èèyàn ti ń kọ́ jáde níbi pé àwọn nífẹ̀ẹ́ sí, àwọn náà fẹ́ ṣoko, àwọn náà fẹ́ ṣe, mo ti sọ ti eléyìí fún yín. Ẹ̀yin tẹ́ bá nílẹ̀, ìyẹn kò ń ṣe nǹkan tí ó nira. Bẹ́ẹ̀ bá dẹ̀ nílẹ̀, ẹ kàn sọmọlúkà, a máa bá yín ṣètò ilẹ̀ níbikíbi tẹ́ bá fẹ́ ṣe oko yín sí. Ìbáà ṣe ọ̀gbìn, ìbáà ṣe ọ̀sìn, eléyìí tí ẹ bá fẹ́ nínú ẹ̀, kò séyìí tí ààyè ò gbà yín. Àlejò wa, lẹ́ẹ̀kan sí i, ǹjẹ́ máa ń fún àwọn èèyàn ní àmọ̀ràn lórí bí wọ́n ṣe lè bẹ̀rẹ̀ iṣẹ́ oko, eléyìí tí òyìnbó ń pè ní consultation, àti pé ṣé ọ̀fẹ́ lẹ bá wọn ṣe fún yàn, ṣé kì í gbowó?
Dáadáa olóòtú, torí kí n lè mọ gbàyàn nímọ̀ràn, pàápàá jùlọ lórí ohun ètò ọ̀gbìn, òun ni mo ṣe gba oyè dókítà nínú ìmọ̀ technology nínú agric extension. So iṣẹ́ tí mo wà tọ́lọ́run gbélé mi lọ́wọ́, òun ni káwọn èèyàn consult mi lórí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, lórí bọ́n ṣe fẹ́ dá oko, bọ́n ṣe fẹ́ sin nǹkan ọ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àyè wà láti béèrè láti wá.
Network. Ah, ẹ má bínú, network ti gbé àlejò wa lọ, máa padà wọlé sìn, ẹ má worry. Àlàyé ni ẹ ń gbọ́ lẹ́nu wọn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ la ṣì lè gbé, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ ọ̀gbìn, tẹ́ fẹ́ ṣiṣẹ́ oko, nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Farming is a very good and germane business. Ojú dẹ̀ ti là, kò ń ṣe pé bóyá ẹ fẹ́ ṣoko, ẹ̀yin fúnra yín lẹ fẹ́ wá máa roko, ẹ̀yin lẹ fẹ́ máa wá ebè. Àwọn tó bá yàn ń ṣiṣẹ́ wọn ti wà, àwọn ẹ̀rọ téèyàn dẹ̀ fi ń ṣiṣẹ́ ti wà. Mo sọ fún yín, àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ ọ̀nà méjì ló pín sí, tí à ń pè kan ní àgbẹ̀ ọlọ́gbìn, ìkan dẹ̀ tún wà tó jẹ́ àgbẹ̀ ọlọ́sìn. Àgbẹ̀ ọlọ́gbìn òun ni ká gbin nǹkan lóríṣiríṣiríṣi. Àgbẹ̀ ọlọ́gbìn ìyẹn ni pé kéèyàn gbin nǹkan, bóyá ká gbin tòmátò, ká gbin ata, ká gbin tàtàṣé, ká gbin gbogbo ẹ̀. Àwọn iṣẹ́ tó ń pè ní àgbẹ̀, iṣẹ́ tàwọn ọlọ́gbìn nìyẹn. Àlàyé tí mò ń ṣe, ọ̀gbìn ó wà fún àwọn tó fẹ́ gbin oríṣiríṣi nǹkan, tòmátò, ata, rodo, gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́nu ń jẹ, àwọn èso, iṣu, ọ̀gbìn, àgbẹ̀ ọlọ́gbìn òun ni àwọn wọ̀nyẹn. Èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ ti gbọ́ lẹ́nu àlejò wa, sì máa tún padà sọ́dọ̀ wọn. Tó bá dẹ̀ jẹ́ àgbẹ̀ ọlọ́sìn ni, ìyẹn àwọn tó ń sin nǹkan bíi ẹdìyẹ, ewúrẹ́, kódà màlúù, wọn a máa sin màlúù. Àlejò wa wà ní wọn bá wa jẹ́rìí sí, kó pọ́n dandan kó jẹ́ màlúù ọ̀dọ́ Fúlàní lẹ́fẹ́ lọ rà. Àwọn iṣẹ́ màlúù sínsìn, èèyàn máa ń ṣe é tí wàá dẹ̀ rọra ṣe ilé fún, tí wàá ṣe ibi tí wọ́n máa máa gbé, tí wàá dẹ̀ máa, tí wàá máa bí sí, tí wàá dẹ̀ máa rẹ̀ sí níbẹ̀, tí wàá dẹ̀ máa tà á, tí wàá dẹ̀ máa gbowó. Èèyàn ń sin ẹlẹ́dẹ̀, èèyàn ń sin ẹdìyẹ, kódà ẹgbọ́n gbà tí wọ́n ní wọ́n tún ń sin ehoro, wọ́n á sin ehoro, wọ́n sin ìgbín, tẹ̀dẹ̀ máa ta gbogbo ẹ̀, tẹ̀ máa máa powó. Ìgbín ẹyọ kan sí olóye tí wọ́n ń tà á. Olótú ẹ, àlejò mi, ẹ bá mi tún gbóhùn sókè torí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ. Tí àwọn èèyàn bá nífẹ̀ẹ́, ṣé ẹ lè bá wa contact àwọn èèyàn yẹn? Tẹ́ bá dẹ̀ máa bá wa gbà wọ́n lámọ̀ràn fún consultation, ṣé ẹ máa gbowó tàbí ẹ kàn ń ṣe ní pé ó ṣe ọmọ Yorùbá, àwọn tó bá fẹ́ pé kẹ́ consult wọn, ṣé ẹ máa ṣe fún wọn lọ́fẹ̀ẹ́ àbí ẹ máa gbowó? Àmọ́ gbowó lẹ fi lọ ṣùkúrù, ẹ mọ́ bínú sí wa, ìbéèrè náà ni á béèrè náà ni, ẹ bá wa ṣàlàyé.
Ẹ ṣeun, mo dúpẹ́. Tí èèyàn bá fẹ́ wá fún consultation láti béèrè bóyá wọ́n fẹ́ béèrè nǹkan lórí nǹkan ọ̀gbìn àbí nǹkan ọ̀sìn àbí anything about agriculture, we are always available. Torí ẹ̀ náà ni mo ṣe lọ sí school tí mo dẹ̀ gba oyè ọ̀mọ̀wé nínú field yẹn. A máa gba owó lọ́wọ́ wọn, ṣùgbọ́n kì í ṣe owó tó gara, owó tó kéré náà ni, torí gbogbo wa ni a fẹ́ kí ìlọsíwájú dé bá ìlú wa. A dẹ̀ fẹ́ kí oúnjẹ wà kó pọ̀ lọ́pọ̀ yanturu, ìyẹn kí a wà food secure ní Nàìjíríà. So anybody tó bá fẹ́ béèrè, owó wa ń ṣe owó tó máa ń pààyàn lára àbí owó tó nira, owó kínkínní òun náà ni. Ó fún gbogbo wa kó má bàa ṣaláì tó fún àwọn àti fún èmi náà.
Iná ẹ ṣé, ẹ ṣé àlejò wa, a dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín.
Mo wá fẹ́ sáré fi fídíò kékeré kan hàn ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin tí ẹ wà pẹ̀lú mi nínú TikTok, ẹ ti máa rí fídíò yẹn wò. Ẹ sáré wo fídíò yẹn, máa wá ṣàlàyé kékeré fún yín nípa ohun tá a fi ṣe fídíò yìí. Ẹ sáré wò.
Yeah, so kí lẹ feel pé ó wà níbí? This is rice àgbẹ̀, à ń pè ní òrè kókò lọ́dọ̀ wa. Kí la fi máa ń ṣe? Kí ni la fi ń ṣe? Kókò, kókò tá à ń lò lọ́dọ̀ à ń pè ní orí kókò àbí kókò pọ̀ṣọ̀. So eléyìí is natural food, is even better and far more nutritious ju àwọn oúnjẹ ṣàgbẹ̀ lójú yòyò tá à ń jẹ ń sìn. This is good. Tó bá yẹ pa real means àti lè produce eléyìí massively, eléyìí dáa ju rice lọ. Mo fẹ́ lọ sè bẹ́ẹ̀ yẹn, máa fi ẹja sí i, máa fi edé sí i, a fi Maggi fẹ́rẹ́fẹ́ sínú ẹ̀, a fi epo sí i, a sè é, á dàbí ìgbà tá a bá ro jollof rice. Tẹ́ bá jẹ́, there is no chemical, kò sí preservative, kò sí kankan. So ó máa wà pa, ó dẹ̀ máa dùn gan ni. Ìwọ tó bá nídìí ẹ̀, jẹ́ kí n mọ̀, a lè bá yín ṣe é, ká send ẹ̀ sí yín. This is very good, it's natural. Tí ọ̀gẹ̀dẹ̀ náà wà, ṣùgbọ́n eléyìí is pure kókò náà fi ṣe eléyìí. Kókò, orí kókò, kì í tún ṣe ordinary kókò, orí ẹ̀ o la ń pè ní kókò pọ̀ṣọ̀. Bó ṣe rí nìyẹn. Thank you.
Tó bó ṣe rí lẹ ṣe wo fídíò yẹn. Àgbékalẹ̀ àwọn bàbá wa àtàwọn ìyá wa kan nítorí pé nígbà tá a wà ní kékeré, wọ́n máa ń fún wa lóúnjẹ yìí jẹ. Ara àwọn nǹkan tá a jẹ táwọn màmá yẹn ń jẹ tí ò fi sí àìsàn nìyẹn. Ẹ bá rí ìdí tí mo ṣe pàpà ní lọ́kàn pé kí Dr. Mrs pé kán wálé ní àlejò wa, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ tá à ń jẹ yìí ló jẹ́ pé wọ́n ní kẹ́míkà nínú. Mi ì sọ pé packaged food o, àwọn oúnjẹ tó package kọ́ ni mò ń sọ. A mọ̀ pé wọ́n yẹn kẹ́míkà ló kúnnú ẹ̀. Mò ń sọ nípa àwọn oúnjẹ tí wọ́n ń kó wá látòkè ọya, bóyá ẹ̀wà, pẹ̀lú pé wọ́n fi oríṣiríṣi kẹ́míkà ni wọ́n fi ń gbìn ín. Tán bá tún ka tán, wọ́n á tún fi kẹ́míkà preserve. No, ẹ jẹ́ kí àlejò wa kan ṣàlàyé lórí gbogbo wọn yẹn, ìyàtọ̀ tó wà láàárín àwọn oúnjẹ tó ń kó wá látòkè ọya àtèyí tí à ń gbìn níbí fúnra wa. Àlejò wa, ẹ ṣàlàyé níwọ̀nba, torí èmi ò kì í ṣàlàyé. Network ọ̀dọ̀ wọn yẹn ò stable. Network yẹn ó ń sá lọ, ó ń sábọ̀, wọ́n á tún padà ń sìn. Ẹ má worry. Network wọ̀ ọ̀dọ̀ wọn yẹn ni. Network yẹn ni ó ń ṣe bákan bákan. Wọ́n ti padà. Ẹ̀yin àlejò wa, ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ consultation, tẹ́ fẹ́ kàn fún yín lámọ̀ràn, ẹ kàn sí wa. A máa fún yín ní nọ́mbà wọn, arrange bẹ́ẹ̀ ṣe máa pàdé wọn, tán ṣe tẹ́ ṣe máa bá wọn sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ máa advice yín bẹ́ẹ̀ ṣe lè bẹ̀rẹ̀, tẹ́ ẹ dẹ̀ máa ṣe, tẹ́ ẹ máa jèrè, tí Fúlàní ò dẹ̀ ní ráyè wọnú oko yín. Gbogbo ẹ̀ náà máa fún yín ní details nípa ẹ̀. Network yẹn ni ò ṣe. Ṣé àwa gan ṣètò lọ, gbogbo ẹ̀ ṣe wẹ́m láì mọ̀ pé data ẹ̀ gbogbo ẹ̀ ti kú, gbogbo ẹ̀ data ti tán lọ́tún lọ́sì. Ṣé rí kíní tí ẹ wò tí mo play lẹ́ẹ̀kan tí mo pè ní òré kókò yẹn? Ṣé mọ̀ pé tán bá gbin kókò, tán bá ti gbin kókò, tán bá wú kókò yẹn jáde, ara ìyá ẹ̀ lẹ́tí máa máa ká àwọn kéékèèké yẹn kúrò tí a máa ń sè jẹ. Tí a bá ti wá ká kúrò, ṣe rí ìyá kókò yẹn gangan gangan yẹn la pè lórí kókò lọ́dọ̀ wa yẹn gangan ni wọ́n fi ń ṣe kíní tẹ́ rí. Ó wà nutritious gidi, ó wà medicinal gidi gan. Bó ṣe wà yẹn, mo máa ṣe tí ẹ máa rí, ó dáa gidi, tó jẹ́ pé tí n bá lè rí ọgbọ́n ẹ̀dá wà lápì nífẹ̀ẹ́ mi kan ìrẹsì mọ́, mi ní jẹ ráìsì mọ́. Tí n bá lè ṣe rí, mo kàn ronú lọ́bẹ̀ torí mo jòkó títí títí, mo wò pé Máa jẹ rice, jẹ rice, jẹ rice, orí tí ó ti fẹ́ sún mi. Kí ni mo tiẹ̀ tún lè jẹ? Ọkàn mi kàn lọ bẹ̀ ní sáà. Mo ní, "Okay, there is something I can do." Mo dẹ̀ pé màmá yẹn, mo ní, "Ìyá, kí ní tẹ́tí ẹ̀ máa ń fún wa jẹ́ ńjọ́ yẹn, ṣé ẹ̀ lè bá mi ṣe ni?" Màmá làwọn lè ṣe. Mo ní, "Okay, èló ni kí n fi ránṣẹ́?" Wọn fòye báyìí ránṣẹ́. Mo dẹ̀ send owó sí wọn. Gbà tí mo send owó yẹn sí wọn, màmá yẹn dẹ̀ bá mi ṣe lóòótọ́. Gbogbo bọ́n ṣe ń ṣe, gbogbo ẹ̀ ló ti ṣàlàyé fún wa tí mo ti mọ̀ ọ́n ṣe, tó dẹ̀ jẹ́ pé tí n bá fẹ́ ṣe lé ní mo lè ṣe é. Ṣé ní bó ṣe wà yẹn, wọ́n ti sa, ó ti gbẹ, wọ́n dẹ̀ ti gún. So ẹnu kí n ṣe é bígbà tó bá ṣe jollof rice ni mo máa ṣe é, tí màá gbé fídíò ẹ̀ wá hàn ní tẹ́ máa rí. Tẹ́ bá jẹ́, kò sí nǹkan tó jẹ́ diabetes, kò sí nǹkan tó jẹ́ pé ṣúgà pọ̀ lára yín, because kíní yẹn fúnra ara ẹ̀, ó wà medicinal gidi gidi gan ni. Ah, ẹ má try ẹ̀, tí ò ní kẹ́míkà, tí ò lẹ́ni tì nínú. Ẹ jẹ́ gbàlejò wa wọlé lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú sí wa, network yẹn ló ń ṣe ségesège. That's Nigerian for you. Tójò bá ti rọ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ bí eléyìí, wàhálà bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n á mú network lọ. Ara ń tá a fi sọ pé a fẹ́ jáde kúrò ní Nàìjíríà nìyẹn. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà ní Canada, wà lamẹ́ríkà, wà ní Europe, ṣé bí network tí yín náà ṣe sá lọ nìyẹn? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ àlejò wa, ẹ continue lórí àlàyé tẹ́ ẹ̀ ń ṣe fún wa. Ìbéèrè tí mo bí yín ni pé kí ni ìyàtọ̀ tó wà nínú oúnjẹ ilẹ̀ wa táwa fúnra wa gbìn àtẹlẹ́ ìtàn kó wá láti òkè ọya lọ́hùn? Ẹ ṣàlàyé.
Ẹ ṣeun, olóòtú. Mo ti ṣe àpẹẹrẹ kan lẹ́ẹ̀kan nígbà tí mò ń sọ̀rọ̀ lọ. Mo lémi gangan fúnra mi, mo gbin watermelon, mo dẹ̀ kó débi tí mo fẹ́ tà á, tí mo ti fẹ́ tà á fún àwọn Haúsá, bọ̀ torí pé wọ́n fẹ́.
Yẹn, ṣé kankan wà lọ́dọ̀ yín? Ẹ gbé sókè fún wa ká rí. Ṣé kankan wà lọ́dọ̀ yín nínú watermelon yẹn?
Mo ti kó gbogbo ẹ̀, mo ti lọ tà á láàárọ̀ yìí. Mo ti kó gbogbo ẹ̀
Ẹ máa tẹ̀síwájú.
Mo ní Sórí fíríjì, mo ti ní kó gbé wá. So bí mo ṣe kó lọ fún wọn, wọ́n ṣáà ń ná nínàkúnà torí pé wọ́n fẹ́ ra ọjà Yorùbá. Mo bá ní kàkà tí màá fi tà fún ẹ̀yin náà, màá kó lọ, màá lọ máa pín fún àwọn èèyàn. Half watermelon yẹn ní tí mo là láàárọ̀ yìí, ìlàjì ẹ̀ ní ìgbẹ́ adìyẹ ni mo fi gbìn.
Mo ti jẹ́ ń bẹ̀, ó dùn o, ó dùn bí ṣe ló ń dùn bí ìgbà tán fi ṣúgà gbìn ni o. Mo ti jẹ́ ń bẹ̀.
Oyin ló dẹ̀ pollinate ẹ̀ fún mi. Oyin ló pollinate ẹ̀ fún mi, so kò ní any other additive kankan. So bí mo ṣe kó dọ́dọ̀ wọn, wọ́n fẹ́ ra nǹkan lọ́wọ́ Yorùbá. Wọ́n ṣàwá náà nínàkúnà bọ̀. Bí mo ṣe ń lọ, ìkan lára wọn sáré lọ boycott mi lójú ọ̀nà. Ó wá bẹ̀ mí, ó ní kí n jọ̀ọ́, lóun ti wo watermelon yẹn, ó lóun rí i pé fertilizer ò sí ńbẹ̀. Ó ní tóun bá kó lẹ̀ ní 10 days, ó ní kò ní bàjẹ́, wípé máa wo èyí táwọn kó sílẹ̀ yẹn, pé máa rí i pé ìjọ́ kẹta ó ti bẹ̀rẹ̀ sí bàjẹ́. So ìyàtọ̀ tó wà níbẹ̀ nìyẹn. Àwọn ń lo fertilizer láti gbin nǹkan. Most of that fertilizer, ó dẹ̀ wà injurious sí health wa. Mo bá doctor kan relate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n gbọ́mọ kan lọ sí hospital ẹ̀ lójú mi. Baby, báwo ló ṣe máa wà resistance sí antibiotics nínú láti inú oyún, ìgbà tán bí tó dẹ̀ wà resistance antibiotics? Àṣé ibi ẹran tí ìyá ẹ̀ ń jẹ ni nígbà tó wà nínú oyún. Wọ́n ti fún ẹran yẹn ní abẹ́rẹ́ fún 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 fún. So nǹkan táwa gan bá máa jẹ, ó yẹ ká mọ source, ká mọ ibi tí nǹkan yẹn tó ti ń wá. So torí pé èèyàn ò ní fertilizer báyìí, ìkan lára wọn confirm ẹ̀ fún mi, ó wá rà á, ó tún pè mí pé kí n tún kó yòókù wá. Òun ni mo lọ supply gbogbo ìyókù fún báyìí, òun ló wà lórí igbá ẹ̀ tó ń tà á. Ká ní kò dáa, ká ní ó ní fertilizer tó máa tètè bàjẹ́, kò ní padà béèrè yòókù lọ́wọ́ mi. Kò dẹ̀ sí nǹkan tó máa wá látọ̀dọ̀ wọn. Ṣé ẹ mọye distance tó máa lò láti north kó tó débì? Àwọn náà máa wá nǹkan tán máa fi preserve ẹ̀. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tán fi ń preserve nǹkan nísìnyí ló wà carcinogenic. Wọ́n á máa sọ fún wa pé ká má jẹ nǹkan tó wà nínú agolo, ṣebí torí preservative tó wà ńbẹ̀ ni. Ká má jẹ báyìí, ká má jẹ báyìí. Àwọn náà ò fẹ́ kí nǹkan wọn bàjẹ́ kán tó kó débì náà, wọ́n á try láti preserve ẹ̀. So ibi tí wàhálà ti ń wọlé díẹ̀ díẹ̀ nìyẹn. So nǹkan wa tá à ń gbìn ní ibí, àwa náà ti ń learn pé ká máa lo organic láti fi gbin nǹkan wa nílẹ̀ Yorùbá, bí ìtọ̀ eworo, bí ìgbẹ́ adìyẹ, bí ìtọ̀ ẹlẹ́dẹ̀, bí ìgbẹ́ ẹlẹ́dẹ̀. Gbogbo àwọn nǹkan tí àwọn àgbẹ̀ ń lò nísìn nísìn nìyẹn láti fi gbin nǹkan. Tán bá dẹ̀ ti fi gbin nǹkan, bó ṣe yẹ kó tóbi ló ṣe máa tóbi, bó ṣe yẹ kó dàgbà ló máa dàgbà. Mo rí èèyàn kan tó consult mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé òun need 100 bag of NPK fertilizer láti north náà ni.
Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní kí ló fẹ́ fi 100 bag ṣe? Ó lóun fẹ́ máa fi gbin àwọn nǹkan tó ń gbìn ní. Múlẹ̀ fẹ́ pa gbogbo Nàìjíríà tán. Why tó lo ìgbẹ́ adìyẹ? Why tó lo ìtọ̀ ehoro? Why tó lo ìgbẹ́ ẹlẹ́dẹ̀? Ó ṣáà dá mi lóhùn reluctantly lọ́jọ́ yẹn. Mo wá sọ fún un, mo ní kó experiment díẹ̀, kó fi ìgbẹ́ adìyẹ gbìn, kó experiment díẹ̀, kó fi NPK gbìn, kó wá wo durability méjèèjì. Tí gbogbo ẹ̀ bá ti jáde tán, kó wo durability, kó wo bẹ́lẹ̀ ṣe máa dúró àti bẹ́lẹ̀ ṣe máa dúró sí. Ó jẹ́ ọ̀rọ̀ tèmi àti ẹ̀ jọ sọ. So ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ òun nìyẹn. Àwọn èèyàn mi tán gbin tòmẹ́tò náà, tó yẹ pé àgbẹ̀ onítòmẹ́tò ni wọ́n, ìgbẹ́ adìyẹ náà ni wọ́n ń lò. So ní ìsìn, bí wọn bá kó tòmẹ́tò wọn wá ní ìsìn, tòmẹ́tò wà ní ṣáṣá lọ́dọ̀ wa níbi tó lubẹ̀ pa, tó yẹ pé Yorùbá ló ń gbìn. Àwa náà ti ń gbin rodo. Kò sí nǹkan tó ń gbìn lọ́dọ̀ wọn ní ìsìn táwa náà ò mọ̀ gbìn pẹ̀lú organic tá à ń lò yìí. Tí n bá gbé kámẹ́rà mi lọ ẹ̀yìnkùlé mi báyìí, ẹ rí ibi tí mo kó àpò ìgbẹ́ adìyẹ sí. Ìgbẹ́ adìyẹ mi ni, òun náà ni mò ń lò tí mo fi ń gbìn. Ewédú tó wà lẹ́yìn ẹ̀yìnkùlé mi, tó wà ní garden mi lẹ́yìnkùlé, ìgbẹ́ adìyẹ ni mo kàn till ilẹ̀ tí mo fi ìgbẹ́ adìyẹ sí, tí mo dẹ̀ gbìn síbẹ̀. Béwé ewédú mi dẹ̀ ṣe máa tóbi rèé, tá dẹ̀ green síbẹ̀. Bẹ́ẹ̀ ni ilá, bẹ́ẹ̀ ni ẹ̀fọ́. Wọ́n ti ń sọ pé ká máa try láti live on organic ní ìsìn. So àwọn kò sí bọ́n ṣe ní lo fertilizer, torí weather wọn gan kò fi gbogbo ìgbà favour crop. But Ọlọ́run sò kẹ́ wa ní ilẹ̀ Yorùbá ń bì. Kódà ẹ mọ̀ pé a ní oríṣiríṣi ilẹ̀: a ní loamy soil, a ní clay soil, a ní sandy soil. Àwọn èèyàn mi ń ṣe tòmẹ́tò lórí àpáta tó dẹ̀ ń ṣe dáadáa, tán bá ti fìgbẹ́ adìyẹ sí, tó ṣe pé ibi tán rílẹ̀ sí nìyẹn, láàárín àpáta tó jẹ́ pé sandy loamy soil ló wà ńbẹ̀, tó dẹ̀ ń ṣe dáadáa tán bá ti rí àwọn organic ní láti fi sí. So èèyàn lè ṣe ọ̀gbìn kó tún ṣe ọ̀sìn, tó yẹ pé nǹkan tó bá rí, ìgbẹ́ adìyẹ tó bá rí níbi ọ̀sìn ẹ̀ náà ló máa lò láti tún gbin nǹkan oko rẹ̀. Èèyàn lè mú méjèèjì kó papọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á pèsè fún wa. Ẹ ṣé gan.
Ẹ ṣé, àlejò wa. Yorùbá bọ̀, wọn ló wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òfàànà fún ní òkú jẹ́. Ká tó máa yọ̀ǹda yín, ẹ bá gba gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wò wá pápátá, ẹ bá wa gbà wọ́n lámọ̀ràn pé kẹ́míkà tá a ti jẹ lọ́wọ́ àwọn Fúlàní, àwọn ará òkè ọya, ó ti tó, pé kán jọ̀ọ́ káwọn náà wá ṣiṣẹ́ oko, pé kò séwu, ọgbọ́n wà tá a lè dá tí òfin ní tí security fi máa wà fún iṣẹ́ tán bá ṣe. Gbà wọ́n lámọ̀ràn.
Ẹ ṣeun gbogbo ilé. Àwa náà ó yẹ ká máa ṣe nǹkan wa fúnra wa, ká dẹ̀ máa patronize ara wa. Irú ìgbà tí mo gbin watermelon báyìí, ilé ni mo kọ́kọ́ tà sí kí n tó sọ pé mo fẹ́ kó o lọ sí ibi tí mo ti fẹ́ lọ ta gbogbo ẹ̀, torí perishability tó wà ńbẹ̀. So àmọ̀ràn tí mo fẹ́ gbà wá ni pé ẹ jẹ́ ká mú iṣẹ́ ilẹ̀ wa, iṣẹ́ àgbẹ̀ ní ọ̀kúnkúndùn. Tí oníkálukú bá tiẹ̀ lọ lónìí, tí àwọn bá tiwọn lọ, táwa náà bá tiwa lọ, we will be able to stand firm on our own. Kò ní sí pé àfi torí oúnjẹ o la ṣe fẹ́ lọ ọ̀dọ̀ wọn. Kò sí nǹkan tá ń gbìn ní ìsìn táwa náà ò lè gbìn níbí yìí o. Ẹ̀wà ń yè, gbogbo ẹ̀ ń yè. Kò sí nǹkan tí àwa náà ò tí ì máa experiment. Cucumber bó ṣe tóbi ni, bó ṣe máa dàbí apá nì níbí. Cabbage bó ṣe máa yí nì ní ọ̀dọ̀ wa níbí báyìí. Gbogbo nǹkan tán rò pé àwọn ń gbìn. So ẹ jẹ́ káwa náà wò pé kí la lè ṣe tó yẹ pé ká tẹ̀ sọ pé a lọ lónìí, tá a fi máa dá wà ní àyè ara wa. Èyí tá a jẹ kẹ́míkà lọ́dọ̀ wọn ti tó. Àwa gan ti mọ bí ayé àtijọ́ táwọn bàbá wa ń ṣe nǹkan oko, wọn ò fi kẹ́míkà sí o, wọn ò fi fertilizer gbìn o. Nǹkan oko wọn dẹ̀ ń yè, bíṣu wọn ṣe máa ta tó máa tóbi bọ̀kùà bọ̀kùà ni. So mo fẹ́ gbà wá níyànjú ni, ẹ jẹ́ ká ṣoko. Á tún add kún income titi wa náà ni. Tó bá tún add kún income titi wa, á tún provide iṣẹ́ fún àwọn èèyàn wa tí ò níṣẹ́. Mo rẹ́lòmíì báyìí tó yẹ pé farm ló ti ń ṣe. I was opportune to go to Ọbásanjọ́ farm nígbà tí mo fẹ́ lọ gba data fún PhD mi. Nígbà tí mo débẹ̀, mo wo iye èèyàn tó wà ní Ọbásanjọ́ farm tó ń ṣiṣẹ́ níbẹ̀, tó yẹ pé wọn ò ríṣẹ́ ìjọba. So táwa náà bá wá ṣe é, a tún máa fi ran ọrọ̀ ajé wa lọ́wọ́ àti pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fáwọn èèyàn wa tí ò níṣẹ́ ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́. And by so doing, oúnjẹ á pọ̀, á tó fúnlé, á tó fóko, a dẹ̀ máa ní sufficient food ní circulation, a dẹ̀ máa wà food secure. Tá a bá ti wà food secure ní ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú àwọn yẹn mọ́ o. Àìní food security nílẹ̀ Yorùbá, òun la ṣe ń wò pé à tọmọ Yorùbá bá lọ, ìyà ò jẹ wá. Ìyà ò lè jẹ wá mọ́ o.
Kò sí nǹkan tó ń ṣe táwa náà ò tí ì lè dá ṣe báyìí o. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ pèsè fún wa. Ẹ ṣé gan, olóòtú.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lágbára Ọlọ́run. Tá a bá tún fẹ́ gbé yín wájọ mi, a lérò pé máa jẹ́ wa.
Á jẹ́ yín, torí Yorùbá láṣà, ọmọ Yorùbá náà lèmi náà. So kò síbi tán bá ti ń pe ọmọ Yorùbá tí mi ò ní jẹ́. Inú Yorùbá láti bí mi lọ́tùn àtòsì. Gbogbo ohun tí mo dẹ̀ dé, gbogbo ohun tí mo dà lénìí, ipasẹ̀ Yorùbá náà ni. So kò sígbà tẹ́ ẹ pè mí tí mi ò ní jẹ́ yín lórí ètò yìí. Ẹ ṣeun, mo dúpẹ́ sà.
Ẹ ṣeun, ṣeun. Tó ẹ á ní rí jù báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn. Mo ti sọ owó ní ká jẹran pẹ́lẹ́nu òfà ọ̀nà fún ni ò jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ó yẹ kí n ní kán mú nọ́mbà wọn wá, but wọ́n ti lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gba nọ́mbà wọn, ẹ kàn sí mi, màá fún yín ní nọ́mbà kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ consult wọn. Tẹ́ ẹ bá fẹ́ ṣoko, bóyá ẹ nílẹ̀, ẹ dẹ̀ ń fẹ́ kán máa bá yín ṣoko síbẹ̀, kílẹ̀ yẹn má kàn wá ń bẹ̀ lásán, ẹ bá wọn sọ, wọ́n mọ àwọn tó máa bá yín fi síbẹ̀. Gbogbo iṣẹ́ yẹn ló wà. Wọ́n á pe àwọn oníṣẹ́ síbẹ̀, wọ́n á bá wọ́n discuss pẹ̀lú yín tẹ́ ẹ máa fi ṣe, tẹ́ ẹ dẹ̀ máa máa rí owó lórí ilẹ̀ ń. Kódà bẹ́ẹ̀ nílẹ̀, ẹ kàn sí wa, á bá yín arrange ilẹ̀ tó fi ń gbin nǹkan. Ó wà, ẹ ra, ẹ dẹ̀ máa ṣoko yẹ, máa powó, ẹ máa generate owó wa máa jáde. Ọlọ́run àtúbọ̀ máa gbé gbogbo wa, á máa gbọ́wọ́ wa sókè. Ọmọlúkà ni mò ń jẹ́. Kò ní ju báyìí lọ lẹ́ni o. Lágbára Ọlọ́run, ọ̀la ni kẹ́ tún jẹ́ ká pàdé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, Bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi nílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934. Tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.